Ó tán, Pásítọ̀ Adébóyè ju àsọtẹ́lẹ̀ tuntun síta. Ó ní ikú ẹ̀sín làwọn alágbára kan yóò kú láìpẹ́. Gbajúmọ̀ alákòóso ìjọ tó tóbi jù ní Nàìjíríà ní The Redeemed Christian Church of God, ìyẹn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ti ju àsọtẹ́lẹ̀ tuntun síta pé ọ̀pọ̀ àwọn alágbára tó ń fara ní àwọn mẹ̀kúnnù lórílẹ̀‐èdè yìí àtàwọn tó fẹ́ gbógun ti ìtànká ìhìnrere Jésù Kristi ni yóò kú ikú ẹ̀sín lọ́dún yìí. Kódà tó ní wọn yóò ráre kú ni. Lásìkò ìsìn ọjọ́ Àìkú, ìyẹn Sunday ọ̀sẹ̀ tó kọjá, tó wáyé ní olú ilé ìjọsìn Rìdíìmù ní Pásítọ̀ Adébóyè ti ju àsọtẹ́lẹ̀ ìbẹ̀rù yìí síta. Nínú ọ̀rọ̀ rẹ̀, bàbá ẹni ọdún 81, 81 years náà ní Olúwa ti fi hàn mí níbẹ̀rẹ̀ ọdún yìí pé àwọn kúdúkúdú, ìyẹn balloon kan, yóò bẹ́ẹ̀ lọ́dún yìí. Ṣùgbọ́n mo tún sọ ọ́ báyìí pé gbogbo àwọn alágbára tí wọ́n jẹ́ kúdúkúdú tí wọ́n ń fayé ní àwọn èèyàn lára ni yóò bẹ́ dànù lọ́dún yìí, ìyẹn pé wọ́n máa kú lójijì. Kì wá ṣe ikú nìkan o, ikú ẹ̀sín ni wọn yóò kú. Àwọn ekòló, worms, ni yóò fi ẹran ara wọn ṣe oúnjẹ jẹ. Mo tún fi ìgboyà sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá lóun yóò dènà tàbí gbógun ti ìtànká ìhìnrere Jésù Kristi, ikú ẹ̀sín lonítọ̀hún náà yóò kú. Nígbà tí Ọlọ́run fìyà jẹ Nebukadnessari nínú Bíbélì ló ṣẹ̀ṣẹ̀ mọ ẹni tó jẹ́ ọ̀gá ògo. Láìpẹ́, àwọn alágbára tó ń fìyà jẹ aráàlú náà yóò gba ìdájọ́ wọn.